Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Bí lady ṣe ń sọ̀rọ̀ sí, bó bá tẹ̀ jẹ́ pé bóyá ó jù lọ, respect ó yẹ, respect is a reciprocal. Ó wá bẹ̀rẹ̀ tí Yomi bá fẹ́ sọ̀rọ̀, wà ní jọjọjọjọjọjọ, Yomi, Yomi, jọjọjọ, jẹ́ kẹ́mi kọ́kọ́ sọ tèmi náà, jẹjẹjọjọjọjọ. Ah ah ah, àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, tó bá tẹ̀ jẹ́ pé ó wà nílòyìnbó tó ní nǹkan tọ́lọ̀ ń kẹ́ ẹ, ìyẹn wá ní pé kò kọ̀ máa sọ̀rọ̀ sí anybody anyhow. Nǹkan tèmi kàn lè sọ ni pé kí àwọn èèyàn kan jọ kán try, àwọn host gbogbo yẹn jọ, torí Ọlọ́run, ẹ organize kán dá owó yẹn padà, kán dá padà fún àwọn Yèyé Kúdí àti Bossman, kán àtowó tí Bossman lòun dá o àti gbogbo nǹkan, kán dá gbogbo owó yẹn padà fún kí Yomi Fábíyì náà, kóun náà kó dẹ̀ mọ ibi tó máa lọ lórí platform. Any platform tó bá ti sọ pé accountability kan ti mọ̀, kó má lọ bẹ̀ mọ́, kó má lọ bẹ̀, because kíní yìí wọ́n fi ń da nǹkan rú, wọn ò jẹ́ ká move forward. Nǹkan tó yẹ ká máa gbé sọ́ọ̀sì ni pé ọ̀rọ̀ nọ́ọ̀sì, nǹkan tó yẹ ká máa gbé sọ́ọ̀sì pé ókè o, ibi rally tó lọ ṣe o, nǹkan báyìí o, bá tún ṣe máa ṣe another one o, àti ìbá ṣe máa move forward. Ẹ wá gbọ́rọ̀ rice, ọ̀rọ̀ kìíní kan, òun ṣe T-shirt, òun ti ṣe gbá kan. Kí ló kàn wá pẹ̀lú T-shirt?
Ah ah, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Bòbó yìí máa ń parọ́ o. Ah, hey, bòbó yìí is brains at destroying people ṣá. Ah, ó ní olórí ẹbí contributed 700 to ₦1 million to him.
Àní ṣe rí, wọ́n fẹ́ destroy iṣẹ́, wọ́n fẹ́ àti ìmọ̀ àwọn tí Bossman ṣiṣẹ́ fún àti ìmọ̀.
Ah.
Àti lọ warn bọ̀dá Múyìwá, kọ́ lọ warn bọ̀dá Múyìwá, because Bossman mi ní purọ́.
Yomi ò spend a kọ́bọ̀.
Tó bá ẹni sọ̀rọ̀, tó bá tẹ̀ ẹ́ pé wọ́n dá owó, wọ́n dá dúró owó yẹn, kí ló kàn wọ́n pẹ̀lẹ́? Ṣé àpò wọn náà ti yọ owó yẹn ni?
Ó ní spent, ó ní Yomi.
To drag that Ọláṣẹ́ni olóṣì ọmọ àlè.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, honestly.
Ṣé àpò wọn náà ti yọ owó yẹn ni? Ṣé ní nǹkan tí jẹ́ wọ́n bá ti dá owó yẹn padà fún wọn, kí ó sì méjì àbí mẹ́ta kó jáde fún wọn, kó fún wọn tán. Rọra dálé, tó bá ti ń dáwó, kó tiẹ̀ má wulẹ̀ bother, kó má tiẹ̀ wulẹ̀ bother láti dáwó kankan, because ṣẹ́rí Bossman, mi ní purọ́ fún yín o, ó máa ń ba bó ṣe wà yẹn, tó bá fẹ́ information tí kò bá gbọ́, wàláì, from one platform to another platform ló máa máa lọ láti lọ bọ onítọ̀hún yẹn jẹ́. Nǹkan tí ò dẹ̀ l'evidence ẹ̀ ló máa máa sọ, because nísìnyí ó sọ pé òun l'evidence, òun ní kinní kan, ó bèrè kinní kan, ó ṣe gbá kan. So nǹkan tẹ̀mí kan máa sọ ni pé kí Yomi gan kó máa lọ, kó máa dúró sórí platform ẹ̀, kó máa dúró sórí platform ẹ̀. Àwọn Justice for Mohbad tó bá ti fẹ́ nídìí ẹ̀, tó bá nídìí help, wọ́n á wá síbẹ̀, wọ́n á wá fún lówó yẹn, wọ́n á wá fún lówó yẹn, wọ́n á contribute owó yẹn sínú kinní ẹ̀, sínú kí ló ti ń pè tó rẹ̀, foundation tó lóun ní. If gan, èmi ò bá idea pé kó máa lọ from one platform to one platform, because tó bá ti ń lọ from one platform, ilé ìyá sọ pé òun dá 1,000, tí bíá lóun dá 2,000, tọ̀wọ́n á sọ pé òun dá 3,000. Ṣé ẹ̀ ń get nǹkan tí mo sọ? Tó bá pé ojú kan náà ló wà lórí platform ẹ̀, kò sí anybody tó máa mọye tán dá síbẹ̀. Tí ni pé tóun bá fún fẹ́ fúnra rẹ̀ announce pé òkè oye báyìí lòun rí gbà o. So kò sí point pé kó máa lọ sórí one platform tó nǹkan. Then mo wà disappointed in Àyànfẹ́, because lórí platform olórí ẹbí, ẹ̀yin ìwọ náà ló máa kọ́kọ́ sọ pé ó yá yá yá, kí gbogbo yẹn jẹ́ ká ràn Mr. Yomi lọ́wọ́, just because torí pé wọ́n yọ ẹ́ kúrò lórí moderator, òun wá bẹ̀rẹ̀ sí tún lọ ń ba ẹni ẹlẹ́ni jẹ́. Ah, ó yà mí lẹ́nu o, mi ní purọ́. And Ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ fún olórí ẹbí. Reason tí mo dẹ̀ ṣe sọ pé ó yẹ kó rí bẹ́ẹ̀ fún olórí ẹbí ni pé torí pé kí ni, it's like àwọn ló ń control olórí ẹbí lórí platform ẹ̀. Àwọn kò lè dá nú mú ní decision kan decide on his own. It's like àwọn ló ń control ẹ̀. If not so, kò lè ní court láti sọ pé láti wá máa lọ káàkiri káàkiri lọ máa ba Yomi jẹ́. Ìwọ yìí náà ló ṣe agbátẹrù láti gba owó fún ìwọ yìí náà ló tún wá padà tó wá lọ ń bà á jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ṣe rí pé ilé ayé yìí le. Ẹ̀ ń ṣe mí, ẹ̀ ń gbà mí, ẹ̀ ń ṣe mí, ẹ̀ ń gbà mí. Ẹ dẹ̀ mọ bí Yomi àti Ìyábọ̀ Òjó ṣe jẹ́. Ẹ dẹ̀ mọ bí gbogbo àwọn kíní àwọn sẹ́lẹ̀ ẹ, àwọn eléré tó pé wọn ò fẹ́ dá sí, gbogbo àná là ń pariwo pé wọn ò dá sí, wọn ò dá sí. Èèyàn kan tó tún wá dá sí ń sìn ẹ̀ tún wọ́n tún fẹ́ frustrate ilé ayé ẹ̀, wọ́n tún fẹ́ frustrate ilé ayé ẹ̀. Wọn ò fẹ́ kó jẹ́ pé kinní wọ́n fẹ́ dàrú. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo òun náà ní ìyá Wùnmí dé, gbogbo wọn sáré kiri oògùn wọn gbogbo ẹ̀. Ṣé kò yẹ káwa náà fi common sense wa gbé ni ẹ́, tó jẹ́ pé ìjà lẹ́yìn ìjà lọ́la, dragging, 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 dragging? Ó pẹ̀lú kan tí mo ṣe stop lẹ́nu ọjọ́ mẹ́ta tí mi ṣe wá sórí platform mọ́, because tí èèyàn bá ti rí àwọn platform kan, tí èèyàn bá sọ fún wọn pé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí kò ń ṣe ìgbésẹ̀ tó dáa, tó dẹ̀ yẹ pé ìgbésẹ̀ yẹn náà ń gbé, àwọn tá a ti jẹ́ pé a tún wá respect nínú justice yìí, wọn ò sọ pé kẹ́ má dáwó. The only thing tá kàn ń sọ ni pé tẹ́ bá fẹ́ ṣe sàárà, ẹ má sọ pé ẹ fẹ́ dáwó sínú kíní Kàrímọ́. Ẹ lọ ṣe sàárà tiyín. Tẹ́ bá fẹ́ ṣe give away, ẹ wá tàn ẹ, ẹ bẹ̀rẹ̀ sí bú, ẹ bẹ̀rẹ̀ sí bú àwọn èèyàn kiri. Èmi dẹ̀ rọra move back because mo rí pé ìgbésẹ̀ tẹ́ everybody ń gbé yẹn, ìgbésẹ̀ yẹn ò dáa. Òun ni mo ṣe rọra move back, tó yẹ pé mo kàn máa ń wà lábẹ́ kínní, màá kàn máa gbọ́ gbogbo nǹkan tẹ́ everybody ń sọ, because nígbà yẹn náà mo pe olórí ẹbí, mo sọ pé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí, ẹ lọ sí wrong place. Ẹ dẹ̀ wá wo bí gbogbo ẹ̀ ṣe dàrú. Kàrímọ́ wá ń kọ̀ da space láti ìgbà tó ti wá, a lè sọ̀rọ̀ gidi from láti ìgbà yẹn. Kan fi kélé drag, kélé drag, kan fara wọn. Ìyàwó tó yẹ pé arẹ́pọ̀ nígbà tẹ́ fẹ́ ṣe, tá fẹ́ gba contribution, àwọn ọgbẹ́ everybody wọ́n wà together. Ó wá di pé Kàrámọ́ ẹ̀ wá sọ pé ó ní information. Information wo ló wá fún wa látijọ́ tó ti wá sí, apart from gbogbo nǹkan tá ti ń sọ lórí social media? Information wo ló mú wá? Ó tún yí Yèyé Kúdì yẹn, ó lọ síbẹ̀, ìyẹn wá tún sọ pé ẹ tí Kàrámọ́ tó bá máa bá bàbá sọ̀rọ̀, òun gbọ́dọ̀ wà ń bẹ̀. Ara ẹ̀ náà ló ṣe é sì tó sọ pé Yọ̀mí tí gbogbo evidence kan tí Yọ̀mí bá ní kó wá tó wá kó fóun. Kí ló dé tó jẹ́ pé Yèyé Kúdì inú kan náà ni? Kí ló dé àtòun àti Bossman ẹ? Kí ló dé tó ń hùwà bẹ́ẹ̀ yẹn? Ẹ wọ́n sì wọ́n tún fẹ́ ran máa yẹn lọ́wọ́ lórí QH Radio. Bossman ó ti lọ pè wọ́n, ó ti ní kinní. Ẹ yìí má jìrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nǹkan tèmi kàn máa sọ ni pé tí Yomi Fábíyì tí ó bá tó bá ṣe kinní, kó try láti pé kó wá phone number QH Radio, kó try láti pé kó s torí gbogbo ìsọkúsọ tí Bossman ti lọ sọ fún màá yẹn, kó ra lọ wẹra ẹ̀ mọ́ ńbẹ̀, kó lọ wẹra ẹ̀ mọ́, torí bó ṣe bá Westo jẹ́ nígbà yẹn náà tá à ń sọ fún Westo, try kó lọ sọ tí yẹn máa ní òun ò ní ṣe. Nígbà tó dẹ̀ di pé ó di kìrágìdá sí ṣe bí yẹn náà fi Ọlọ́run má jẹ́ kọ́ lọ́mọ lọ́mọ wọlé kọ́lọ́ tó tún wá gbàkóso padà. But ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí kàn máa sọ, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Justice for Mohbad. So nǹkan tí mo lè rí sọ nìyẹn. Ẹ ṣé, everybody.
Ó ga o, ẹ ṣé o, ó lágbára gan-an. Kọmíṣánná, kọmíṣánná.
Kọfí, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o. Ẹ jẹ́ wá ṣe pápápá, mo ti fẹ́ lọ sùn torí àwọn tó ṣì wà ń bí máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Justice for Mohbad. Ṣé rí ọ̀rọ̀ Kúdí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Ó ń wá, báwo ni mo ṣe máa pè náà? Ó ń wá ìròkúra tó fẹ́ fi jọ lọ ṣẹ̀wọ̀n ni. Ṣebí Kúdí yìí náà ó lọ Nàìjíríà náà. Ó dẹ̀ lọ ya fọ́tò pẹ̀lú bàbá Mohbad. Bàbá dẹ̀ ń lọ sí inquest. Kí ló dé tí Kúdí ò ṣe lọ ṣe investigation tó lóun wá? Because èmi ni mo béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Òun ló rán Yẹ̀mí níṣẹ́.
Odidi baálé ilé, celebrity, ṣé wọ́n bí da kó bá Davido sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ni? Odidi baálé ilé olóranṣẹ́. Ṣé mo wá sọ fún, ṣé ó mọ̀ pé wọ́n lè pa Yọ̀mí? Ibi tó ti pààyàn, ó wá rán yàn lọ síbẹ̀ kó lọ wá ìdí bọ́wọ́ ló ṣe pa ẹnìyẹn. Ṣé kò mọ̀ pé wọ́n lè pa ẹnìyẹn náà ni? Mo béèrè lọ́wọ́ ẹ̀, bossman wèrè yẹn náà wá ń yí ní wèrè kan wá já mi bọ́. Mo tún wá padà wá sókè again. Wọn Yèyé Kúdí ẹ̀ wá jẹ́ kí n sọ̀rọ̀ dáadáa. Kan tí mo fẹ́ sọ ni wípé tí ẹ bá wo lọ wò bọ̀, tá bá ti ń ní ìlọsíwájú, ká rí nǹkan tó ṣẹlẹ̀ gangan, nǹkan kan máa tún jáde, á tún dá owó, á tún dá everybody padà sísàlẹ̀. Tí èèyàn bá ń ṣe investigation, ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹni tó bá rán yàn níṣẹ́, èèyàn ò gbẹ́dọ̀ sọ gbogbo ẹ̀ fún tán, torí pé kò mọ̀ bóyá ẹni tó rán òun yẹn gan ó wà lára àwọn tó ṣiṣẹ́ yẹn. Ó máa tọ́jú kankan kan tí mo sọ ẹ̀ kò yẹ kí n sọ ní online. Ó máa tọ́jú kankan sọ́wọ́ tóun gan máa fi gbáradì, torí tó bá wá di ojú ogun, tó bá ti le, á lè mú yẹn síta. Òun ni Yomi ṣe. Ó ti wá rí i pé ó dàbẹ́ ni pé àwọn people yìí fine, àwọn ló ránṣẹ́. Ó ti wò ó, ti rí pé àwọn people yìí ló rán òun iṣẹ́, but bóun ṣe ń lọ tó ṣe bó ṣe àwọn náà tó wá, wọ́n tó wá rányàn lẹ́yìn tó rányàn, wọ́n tó wá rányàn tẹ̀lé lẹ́yìn tó tún ṣọ̀hún náà. Mo dẹ̀ like Yomi, ọmọ ìgboro ni, ọmọ Èkó ni. Ká gbàgbé pé ó lọ gbé ní Abẹ́òkúta ẹsẹ̀, ọmọ ìgboro ni. Òun náà sọ jí orí ẹ̀ dẹ̀ pé ó wá ń wò ó pé ah, àwọn tí mò ń àwọn tó kátẹ̀ ní àwọn ló ràn. Ó wá ń wò ó wípé iṣẹ́ yìí tóun ń ṣe yìí, wọ́n máa pààyàn sẹ́nu iṣẹ́ yìí ni. Wọn ò dẹ̀ tí ì rí ẹni tí ó pààyàn lá nínú odidi 9 months àbí 11 months. Ó wá kú oṣù kan kó pé ọdún kan, wá ń rùn òun níṣẹ́, àbí ó wá kọ ọ̀sẹ̀ 2 kó pé ọdún kan, wá ń rùn òun níṣẹ́. Ok, legal team ti ṣe. Kí ló dé tó tún wá fi ran? Kí ló dé tó tún wá fi ran tí ò bá jẹ́ pé torí pé ẹni tó kọ́kọ́ rán tẹ́lẹ̀, wọn ò rí information yẹn gbà? Torí Yèyé Kúdí, ẹ má jẹ́ 100%, òun àǹtí Ìyábọ̀ Òjó lọ́jọ́ ṣiṣẹ́. Ìyábọ̀ Òjó ló ṣiṣẹ́ fún. Even bossman yẹn, mo ti sọ fún rí lórí platform the music pé Ìyábọ̀ Òjó ló ń ṣiṣẹ́ fún, because ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà kan tèmi àtẹjọ ní tí mo sọ fún pé nǹkan tó ń ṣe yóò dá. Ṣé ń gbọ́ mi? So Ìyábọ̀ Òjó àti Yèyé Kúdì, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní, ọ̀rẹ́ ni wọ́n. Tẹ́ bá fẹ́ mọ̀, ẹ kàn drag Ìyábọ̀ Òjó ní platform ẹ̀, ẹ máa rí nǹkan tó máa sọ fún yín. Ó máa máa pariwo bí ìwèrè ni, kò ní gbà ó drag Ìyábọ̀ Òjó. Kó wá ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ. Ọkọ tí mo fẹ́ fàyọ ni wípé Yẹmi Yọ̀mí ó láti ṣọ́ ara ẹ̀ gidi gan. Ó ti ṣe mistake, ó ti ṣe mistake. Kò mọ platform, kò mọ TikTok ìlú ẹ̀mọ celebrity ni, èèyàn lè blame ẹ̀. Òun kàn wò pé ah, bínú ṣe rí, kóun kàn finú wọn àwọn èèyàn, kóun dẹ̀ sọ bó ṣe rí. But along the line, nígbà tó ń lọ, ó wá rí pé ah, kíní yìí, òun ti ṣe mistake, but ó ti finú tó àwọn èèyàn tó ń believe pé yes, àwọn tó mú òun wá, àwọn tó ṣe kíní kan, àwọn tó ń ṣe kíní kan, fine. Èèyàn lè tọrọ owó lọ́wọ́ èèyàn, ah, iṣẹ́ yìí tí mo fẹ́ ṣe yìí, ah, kò sí agbára, kò sí nǹkan kan lọ́wọ́ mi o, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Fine. Máa yẹn ò jáde kò sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ jáde tẹ́ ẹ fún lówó, ẹ fún lówó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ fún Ìyá Kúdí, èló ló ná, èló ló fún Yọ̀mí? Ẹ jọ̀ọ́, ọ̀la kó post account ẹ̀. Tó bá máa di 12 tí ò bá rí owó ẹ̀, kó pè mí lọ́mọ àlè ìwájú Ọlọ́run àtìyàn. Kó post account ẹ̀, oye kíye tó bá ná, tó fẹ́ fi ba ọmọ ọlọ́mọ jẹ́, tó fẹ́ fi ba reputation. Ṣé ìgbà tí Yọ̀mí ti wà ń ta, wọn ò tí ó sì ń jẹun lọ́dọ̀ ìyá ẹ̀. Kò lè ju Yọ̀mí lọ. Tá bá ní ká sọ èjì ẹ̀, kò lè ju Yọ̀mí lọ. Bí mo ṣe ń wò, ẹ gbàgbé yẹn, kò lè jù lọ. Ẹ mọdún tí ẹ ah, kí là ń sọ yìí? Yọ̀mí ò sọ ọmọ kékeré náà. Ta ló mọ̀ Ìyá Kúdí? Tó bá gbé Ìyá Kúdí yẹn síta, kọjọ wà ń ta nínú kọ́ pé kọjọ ìjọ wà ní social media níwájú Ọlọ́run àti wọn mú Yọ̀mí. Wọn ò mọ Ìyá Kúdí. Wọ́n ń sin òkú, wọ́n ń ṣe coroner. O ò ṣe aṣọ Mohbad, o wá wọ aṣọ tiẹ̀, wọ́n wá ya picture tiẹ̀ sọ, wá kọ́rúkọ Yèyé Kúdí courtroom. Ibo ní court? Ibo ló ti ń ṣe kọ́? Ibi court wo ló ń ṣe? Ta ló fún ní audacity yẹn? Ṣé rí àwọn lọ́ọ̀yà bàbá gan ṣe mistake? Woman yẹn gangan yẹ kó arrest ẹ̀ fún nǹkan tó ṣe lọ́jọ́ yẹn. Ó tún wá pèèyàn, ó wá pèèyàn lórí fóònù, ẹni ẹ̀ wá sọ pé wọ́n ti ṣe aṣọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Must you wear that cloth to that place at that venue or that day? Ṣé wọ́n ṣe celebration bẹ́ẹ̀ ni?
Wọ́n ń ṣe party ni àbí ìkómọ ló ń ṣe ni? Ṣé Mohbad ń ṣe ìkómọ lọ́jọ́ yẹn ni àbí bàbá ló ń ṣe birthday? Kí ló kó? Kí ni rice? Èló ni rice? Tó bá tiẹ̀ gbé rice lọ, tó gbé débẹ̀ tó jẹ́, kí ni rice? Kí ni problem Kudi? Ó kàn ń da gbogbo ẹ̀rú fún wa náà ni. Òun náà ló gbọ́rọ̀ ọba dé àtẹ̀lé yẹn lọ títí títí. Eléyìí ní tó yẹ ká tún máa lọ síwájú, ó tún fẹ́ fa àyànṣe wọn àti Bossman. Mo ti sọ fún Bossman, ó dẹ̀ mọ̀ mí dáadáa. Bossman mọ̀ mí, kò yẹ pé kó bóyá kò mọ̀ mí. Torí ẹ̀ ló fi sọ fún àwọn tó ń brief mi náà kọ́kọ́ jẹ́ kí n sọ̀rọ̀, but mi ò fẹ́ sọ̀rọ̀. Ṣẹ́ẹ̀rí níwájú lọ́wọ́ àtìyàn àti gba justice yìí àti gbà. Bàbá kọ̀ o, bàbá jáde lé ní pé òun ò ṣe mọ́. Àwa tá a máa ṣe, tá a dẹ̀ máa rí gbà tó máa ya gbogbo èèyàn lẹ́nu, àti gbà already. Eléyìí ò ṣe pé bóyá ọ̀rọ̀ ọdún 10, bóyá ọdún 3, àti gbà eléyìí already. Gbogbo àwọn tó ń da justice irú inú justice náà lọ wà. Anti justice, ẹ gbàgbé àwọn yẹn. Àwọn yẹn ò ní wọn kan bó ṣe wà, wọ́n sí record wa tó bá dàárọ̀ láti wọn ò ní nǹkan tó fẹ́ play. Ọ̀rọ̀ yìí lọ́ máa máa play because wọn ò ní nǹkan tó fẹ́ sọ. Kí wá ní tiwa tá là ń wá nǹkan tó pa ọmọ 25, ọmọ 26 years, táwọn ń ṣayẹyẹ, táwọn ń ra aṣọ, táwọn ń gbé aṣọ wọ̀, táà tún ya ọmọ yẹn sí.
Ó ná tún ta canopy. Ọmọ tó pè yẹn, ó ní wọ́n tún ta canopy.
Nǹkan burúkú lobìnrin yẹn ṣe tí ò bá mọ̀ o. Nǹkan burúkú jáì nílẹ̀ Yorùbá, nǹkan burúkú jáì ló ṣe. Tí tó bá jẹ́ ọmọ tiẹ̀, ṣé òun ó lè gba canopy kó ṣe rice tí ò tí ì mọ ikú tó pa ọmọ yẹn? Mi ò rí ẹnìkan tí mo lè blame ju ìyá Mohbad lọ. Ṣé òun lè gba irú ẹ̀ kí ọmọ tiẹ̀ kó kú, tí ò dẹ̀ mọ ikú tó pa, kó dẹ̀ wá ṣe aṣọ, kó dẹ̀ ṣe rice, wọn ò dẹ̀ tí ì sin ọmọ yẹn? Mo gbà á ní àdúrà fún kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí, kó mọ̀ bó ṣe rí. Ṣèbóun náà bímọ? Ṣèbóun náà bímọ? Ní ti Yomi, ẹni tó bá ń ṣe investigation, mo ti pè wọ́n, wọn ò gbé kó, wọn ò gbé kọ́. Mo ti pè wọ́n. Ẹni tó bá ń ṣe investigation kó títí di ìyàwó ilé ẹ̀, tó bá jọ́lọ́pàá, ìyàwó ilé ẹ̀, o ò gbẹ́dọ̀ jẹ oúnjẹ ìyàwó ẹ̀ gan. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Tó bá jẹ́ pé wọ́n pààyàn ni, wọ́n wá gbé iṣẹ́ yẹn fún ẹni yẹn pé iṣẹ́ tó fẹ́ máa ṣe, lọ wá ẹni tó pa ẹni yìí. Ní ilé tó bá gbé, kò lè jóúnjẹ ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ náà dẹ̀ ti mọ̀ pé yes, iṣẹ́ tọkọ mi ṣe. But tó bá jẹ́ outside country, kò lè sí nílé, ó máa wà ń ta tó máa máa ṣiṣẹ́ yẹn ni. Ó máa di wèrè síta, ó máa múra, ó máa múra bí wèrè ni láti mú ẹni tó pa ẹni yẹn. Ó máa múra bí wèrè. Tẹ́ bá rí gan, wá máa máa tọrọ owó ẹ ní mọ iṣẹ́ tó ń ṣe. Ó máa wá sí gate ẹni ẹ̀ tó pẹ́ ni yìí ló pa ẹni yìí. Ó máa wá sí gate ẹni ẹ̀, máa máa tọrọ owó mẹ́ títí tó máa fi gba gbogbo information nínú ilé yẹn, tó máa fi mọ everything. Or kó di cleaner, ó lè di cleaner sínú ilé yẹn. Ẹ ní mọ̀ pọ́lọ́pàá ni. Ó máa gba gbogbo information, everything. Ìjọ tó bá máa dé báyìí, ó máa yà yín lẹ́nu. Tó bá ní wọ́n mú wọn báyìí, ó máa yà yín lẹ́nu, tó máa yọ àdìgá ẹ̀dẹ̀ pọ́lọ́pàá lòun iwájú ọlọ́wọ́n àtẹ̀yìn. Bó ti Nàìjíríà rí bẹ́ẹ̀. Bàbá yìí, bàbá yìí fi ara ẹ̀ síta ṣe celebrity. Wọ́n sọ látọjọ́ pé kò sí celebrity kankan tó jáde. Máa yìí jáde, ó fi rẹ̀ sí war front, ó fi rẹ̀ sí war front, kò béèrè owó lọ́wọ́ yín. Ẹ̀ wá ní ẹ̀yin lẹ̀ run. Tẹ́ bá tiẹ̀ wá run ńkọ́? Ṣé ẹ mọ̀ pé wọ́n lè pa ń bẹ̀ yẹn ni? Ibi tó ti pààyàn, ẹ̀ wá tún rán yàn lọ síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè pa ni? Kí ló ń sọ? Èló lẹ̀ fún? Èló lẹ̀ fún tó jó? Bàbá èèyàn lòun náà nà. Bàbá èèyàn ṣèbí Kúdí náà ní àbúrò, ṣèbó ní àbúrò lẹ́gbọ̀n, kò ṣe rán wọn lọ kọ́ lọ ṣiṣẹ́ yẹn fún? Ṣèbó òun náà lọ Nàìjíríà? Bossman, ṣé Bossman lẹ́gbọ̀n, kò lábúrò ní Nàìjíríà náà? Òun ò lè náà ṣe rán wọn lọ kọ́ lọ ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pa ọ̀rọ̀ Kúdí tì, ẹ pa tì. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó rán ló ń ṣe lọ́wọ́ yìí. Ṣé ó dẹ̀ rí ilẹ̀ yẹn tó ní ní Lẹ́kì yẹn? Ilẹ̀ tó ní ní Lẹ́kì yẹn, ó máa yà lẹ́nu kan tó máa ṣẹlẹ̀ sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anybody tó bá nínú ọbẹ̀, ẹni kó post account ẹ̀ lọ́la tí ò bá gba owó ẹ̀ padà. Ẹni kó post account àti Bossman àti gbogbo wọn o, kó send owó tí wọ́n send fún Yomi, kó post ẹ̀. Tí wọ́n bá rí owó yẹn gbà lọ́la, kó post ẹ̀. Tó bá dá wọn lójú pé oye báyìí làwọn fún Yomi, kó post ẹ̀. Tó bá rí owó wọn gbà lọ́la. Ewu ní gbogbo yẹn tẹ́ fẹ́ ba gbogbo nǹkan tọ́mọ ọlọ́mọ ti ń ṣe látọ̀dún yìí, ẹ fẹ́ ba reputation yẹn jẹ́.
Ẹ ṣé gan ni.
Ó dáná àwa Yorùbá, àwa Yorùbá báyìí à nífẹ̀ẹ́ ara wa.
Thank you.
Àwa Yorùbá à nífẹ̀ẹ́ ara wa.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, commissioner.
Mama Coffee.
Thank you so much. Ó dàárọ̀.
Winners Ayọ̀rìndé.
No, èmi ni mo kọ́kọ́ débi, àǹtí kan.
Ok, ó yẹ máa sọ̀rọ̀ yín ká ṣe pápápá.
Good evening, ma. Good evening, everybody. Anyway, a fẹ́ dá sí ètò ni, a fẹ́ gbẹnu sí mic. Ah, this is so sad. Somebody came in to join us. All we could do is ká máa bá àṣẹ, all in the name of 300,000. Man, Kudi Okoku. All in fact, ó hùwà bí ọmọ kékeré. Can you, all because of you wanted information, all because of rice, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó subject ẹni ẹlẹ́ni to dragging, to bullying,